Nítorí ẹni tó gbé voice note síta nísìn, ó jẹ́ kẹ́ mọ̀ pé kankan ló gbé jáde. À ń pè ní self entitlement. Entitlement, ẹni tó jẹ́ pé I believe pé ó jẹ́ kó ṣe fún mi ni màá dẹ̀ sọ̀rọ̀ lórí ìyẹn. Lórí òun, ó lóun wá lọ síbẹ̀ after tí Saheed Òṣùpá tó ti bínú, tó tún ti block òun àbí nǹkan kan. Òun wá lọ sí ọ̀dọ̀ Oríyọmí because ó ti promise òun ní nǹkan kan tẹ́lẹ̀ pé because of this, I will do this, I will do this, I will do this. Ó ní bóríyọmí bóun ṣe lọ síbẹ̀ nìyẹn, òun lọ jókòó sí Àgídìgbò for days, òun ò róríyọmí.
Alájọ Oríyọmí àti wọ́n sọ pé àwọn understand mi dáadáa pé frustration ló ṣe. Ẹni ẹ wá sọ pé òun pẹ́ kọ́ má ṣàánú ẹ̀ àmúlẹ̀ ẹjọ́ sáà mo á ń bẹ̀ wọ́n lórí Wọ́n dẹ̀ kọ́ ti fún Alájọ Oríyọmí Hamzat.
Ẹ máa gbọ́.
Wọ́n dẹ̀ sọ pé kí n tó lọ kọ́ story wa pé àwọn sponsor ẹ̀, àwọn kò mọ́tò lẹ́ni nílùú Ìbàdàn. Mo ní mo ti gbọ́, ẹ ṣé, mo lè dúpẹ́ lọ́wọ́ wọn. Kásá má fọ̀rọ̀gùn kò ju ọ̀sẹ̀ kejì lọ, Alájọ Oríyọmí Hamzat wọ́n travel lọ London. Wọ́n tún dé London, àtúnjọ sọ̀rọ̀. Wọ́n á jẹ́ kó yẹ wọ́n pé bàbá, ẹ jẹ́ ká kọ́ mú ọ̀rọ̀ mọ́tò kúrò torí mọ́tò náà ni máa gbé káàkiri bẹ́ẹ̀ afẹ́ wá síbi rally yín àtàwọn ọmọ mi, everything.
Ẹ
Wọ́n dẹ̀ sọ pé táwọn bá ti dé sí Nàìjíríà. Pàtó lè jẹ́ February, wọ́n dé sí Nàìjíríà, a lọ bá wọn ní March, a lọ kí wọn. Ǹjẹ́ ká wá sọ̀rọ̀ wa, àfásùn mọ́ bọ̀, amáríra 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 títí títí àti lọ 4 days lọ́dọ̀ wọn ní Ìbàdàn lágídígbò pẹ̀lú àwọn hòtẹ́ẹ̀ tá à ń sùn. Àríra sọ̀rọ̀ tá a bá máa ríra, àfásùn náà a máa sọ̀rọ̀ wá sí, a máa sọ̀rọ̀ wá sí, a máa sọ̀rọ̀ wá sí, a máa sọ̀rọ̀ wá sí.
Arẹwà. Wọ́n fẹ́ sponsor.
Tí kì í dé ẹ̀rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ajá tó rí ni tó ń yọ̀rù tẹ́lẹ̀, tó wá di pé ó rí ni tó ń gbó, kéèyàn ó fura tó. Wọ́n máa message wọn ní bàbá, àwa ti ń padà lọ sékòó, àdè wá sékòó. Wọ́n á message wọn láti gbà yẹn, wọn ò reply mi. Ah, gbogbo ọ̀rọ̀ tájọ́ sọ mọ́rin mọ́rin, bàbá ọ̀dà mi lóhùn. Mo lè tún continue life mi pé tó àjùmọ̀bí ọ̀kan tàánú.
So that means pé bàbá ẹ̀ olórin tún ti lọ síbẹ̀, ó tún lọ ti dí ẹ lọ́wọ́ níbẹ̀ nìyẹn, wípé ọmọ àlè yẹn, má ṣàánú ẹ o, ọmọ má ṣàánú ẹ o. According to you o, because o ní ẹni tó ti ń rí ẹ, tó sọ pé ó tó ti promise ẹ, tó wá dẹ̀ kan náà tó wá lọ síbẹ̀, tó tún ní àdé kò bá dáhùn lóhùn, gbogbo pé wọ́n fẹ́ sponsor ẹ̀, bó ṣe bàjẹ́ nìyẹn.
Tọ́lọ́ bá rán síyàn níṣẹ́ ní lóore. Lẹ́yìn ìgbà yẹn, mo tún fẹ́ gba orí kan lọ́wọ́ ẹnìkan.
Sponsor
Ẹni ẹ wá pè mí, ó ní kí n wá sọ́fíìsì òun. Wọ́n á lọ bá ń bẹ̀. Ẹni ẹ wá bí mi pé kí ni mo ṣe fún Òṣùpá. Wọ́n tó dorí kodò pé ah, wọ́n ní Òṣùpá pé àwọn.
Ṣé tún rí bòmí tó tún lọ? Ó nígbà tí òun lọ sọ́dọ̀ Oríyọmí tó promise sponsorship, tí Oríyọmí ò ṣe sponsorship mọ́, ó tún lọ sọ́dọ̀ ẹlòmíì. Ibi míì tó tún lọ, ẹni yẹn wá ń bi òun pé kí ló ṣe fún Òṣùpá. Ó ló bá tún ní, "Ha, Òṣùpá again, he come here again." Ó ti lọ tẹlẹ̀ fóun bí ayé òun àmà bàjẹ́ rèé.
Ẹni òre oore náà kéré ni àbó tóbi ni káwọn máa ṣe fún àfáà súnà. Ẹni ẹ wá sọ pé òun máa ń rí kọ́ mi tó máa ń pè òun, ó lóun ọmọ máa gbé kọ́ mi ni. Ah, mo wá wò wípé wọ́n tún ti dọ́dọ̀ ẹ̀yin náà. Náà wá wò pé ah, ọmọ yóò ṣe àwọn Saheed Òṣùpá kọ́ ló dé mú àwọn.
You can come up.
Báyìí táwọn fi ń ṣe báyìí fún fi pè mí.
I'm come just Mo fẹ́ kàn.
Fi sọ tinú àwọn kó lè tán nínú àwọn.
Let me bring you up.
Ah, ẹnìkan tó fẹ́ gbéṣẹ́ fún mi, ó ní Saheed Òṣùpá sọ pé káwọn má gbéṣẹ́ fún mi. Báwo, kí ni mo ṣe? Ẹni tí mo fi gbogbo ọjọ́ ayé mi sìn, tó dẹ̀ tó wá jẹ́ pé
Ẹ tó fi gbogbo ẹjọ́ ayé ẹ̀sìn. Ẹ jẹ́ bàbá mi tẹ́ bá ti gòkè.
Ìdẹ́dùn ara rẹ̀ báyìí, ó tún wá wà ní ìdààmú. Kọ́lọ́ bàbá mi pẹ́ nìyẹn. Gbogbo ọmọ Nàìjíríà.
Mo ti ẹ ní sùúrù tí bá ṣe tán.
Kọ́lọ́ bá mi gbé ní ẹ lórí sókè padà. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lọ ayé. Nítorí àyè Saheed Òṣùpá mi ọ̀hún, mo tún fẹ́ gba orí kan lọ́wọ́ ẹnìkan. Ẹni ẹ wá
Mi tí gbẹ anybody, ẹ jẹ́ kí n ṣe tán, màá gbé yín gòkè.
Wọ́n á lọ bá ń bẹ̀. Ẹni ẹ wá bí mi pé kí ni mo ṣe fún Òṣùpá. Mo bá tún dorí kodò pé ah, wọ́n ní Òṣùpá pe àwọn wípé ẹni oore náà kéré ni àbó tóbi ni káwọn máa ṣe fún àfáà súnà. Ah, ẹni ẹ wá sọ pé òun máa ń rí kọ́ mi tó máa ń Ó lóun ọmọ máa gbé kọ́ mi ni.
Ogun láyé.
Ah, mo wá wò wípé wọ́n tún ti dọ́dọ̀ ẹ̀yin náà. Náà wá wò pé ah, ọmọ yóò ṣe àwọn. Saheed Òṣùpá kọ́ ló dé mú àwọn mọ́ra. Báyìí táwọn fi ń ṣe báyìí fún ọmọ yìí, àwọn fi pè mí, àwọn fi sọ tinú àwọn kó lè tán nínú àwọn. Ah, ẹnìkan tó fẹ́ gbéṣẹ́ fún mi, wọ́n ní Saheed Òṣùpá sọ pé káwọn má gbéṣẹ́ fún mi. Báwo, kí ni mo ṣe? Ẹni tí mo fi gbogbo ọjọ́ ayé mi sìn, tó dẹ̀ tó wá jẹ́ pé aláàánú kan ṣoṣo tí mo ní tí o pé mo bìjà yín lẹ́ni ẹ náà tó fi dẹdun arinlẹ̀ báyìí, tó wá wà ní ìdààmú. Kó ló má bàa mi pẹ́ nìyẹn. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá mi ṣàdúrà kó ló má mi gbé ní ẹ lórí sókè padà. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lọ ayé mi, gbogbo tí mo sọ ẹ, gbogbo yẹn mo rò papọ̀ tí mo fi rò papọ̀ àyè Saheed Òṣùpá tí wọ́n á mọ gbogbo tí mo ti face, gbogbo ìdojúkọ mi, gbogbo challenges tí mo bá ní, tí mo bá pè wọ́n, wọn ò ní attend. Tọ́rọ̀ yẹn bá ti wá die down, wọ́n tún send fídíò sí mi pé kí n jáde ni màá bá tún bá wọn jáde. Ẹnìkan send voice note sí mi lẹ́yìn pé ìwọ mo ti ń tẹ̀lé Òṣùpá tó tún ní opportunity àti súnmọ́ ọmọ sọ pé kò tí jẹ́ ₦5 million yìí nínú owó ìmọ̀ ní ah, owó tí mo gbà jùlọ wà láyé Saheed Òṣùpá ₦50,000 ni. Tí mo bá purọ́ kí ìṣẹ̀dá owó kó fìyà jẹ mí.
Ó níbi tó le dé, àwọn èèyàn wá fi òun ṣe yẹ̀yẹ́ wípé, ah, ṣó fẹ́ sọ pé látìgbà tó ti mọ Saheed Òṣùpá, ìwọ tó yẹ pé according to you, ó ní gbogbo ìgbésí ayé ẹ̀ ló fi sin Òṣùpá, oníṣòwò tí ì jẹ́ 5 million rí lọ́wọ́ ẹ̀. Ó lẹ́ni ẹ̀ ní ó lóun máa sọ pé owó tó pọ̀ jù tó ń gbà lọ́wọ́ Òṣùpá is ₦50,000. Ẹ gbọ́.
Kó fìyà jẹ mí, kó fìyà jẹ mí, wàláì. Ẹ gbogbo tó wá ń bá mi jà, tí mo tún rẹ́rìn, tí mo rẹ́rìn, tí mo ń gbà mọ́ra, tí wọ́n tún wá yẹ kí Alhaji Saheed Òṣùpá kí wọ́n tún wá máa block àwọn aláàánú mi pẹ̀lú gbogbo bí mo ṣe gbà fún wọn, tí mo lè fi gbogbo ayé mi sí wọn. Lóòótọ́, wọ́n fún mi lórí ọ̀fẹ́ tí mo sún mọ́ wọn, mo mọ̀ lóore, mo mọ̀ lóore. Gbogbo ọmọ Nàìjíríà rísì nìyẹn tí mo fi ṣe fídíò fún wọn. Ẹni tí mo nífẹ̀ẹ́ ni wọ́n, kì í ṣe pé intentionally mo ìfẹ́ ló mo fi ṣe, ìfẹ́ ló mi kọ́ mo fi ṣe. Tí mo bá parọ́ mọ́ wọn, kẹ́lẹ́dàá wọn fi àjẹ mí. Wọ́n máa ń pòwe kan fún mi, wọ́n máa sọ fún mi pé mo bu àmì Ọlọ́run, mo bu àmì Ọlọ́run, ẹni tí ò sóore fún yẹn ó lè ṣèkà fún yẹn o. Wọ́n sì wá yé mi ní nítorí ọlọ́gbọ́n ọmọ Nàìjíríà. Tí mo bá parọ́, kó má dà fún mi lọ ayé. Gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ, tí mo bá parọ́, kì í má jèrè. Wàláhì náà, mo tí mo dojú kọ lábẹ́lẹ́ nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Mo tí mo dojú kọ lábẹ́lẹ́ nìyẹn. Mo tí mo dojú kọ nìyẹn. Gbogbo ọ̀nà ìjẹ́ ẹ̀ ṣàánú mi. Olóore mi ọmọ kú, ó ti ta gbogbo nǹkan ní rẹ̀ tán, kó má kú. Èmi náà kọ́ lọ gbé.
Tẹ́ bá ti gòkè, ẹ máa mute wọn.
Kí n máa tọrọ jẹ. Gbogbo àánú tí mo ṣe àwọn èèyàn, tí mo fi péjì mi sáwọn ènìyàn, mo fi ń ṣe pé bí akọ́ lọ wo àánú yẹn, kọ́ lọ fi gbé mi náà dìde ni. Mo pàṣẹ ẹ̀ lọ ti gbogbo ọmọ Nàìjíríà. Yìí tó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí yìí ni mo fi forí gbá àwọn èèyàn káàkiri. Akọ́lọ́ ló tún bẹ́ẹ̀, everybody ń bẹ́ẹ̀, àmì Ọlọ́run yẹn náà tún bẹ́ẹ̀. Ló jẹ́ kí n pariwo síta pé tí nǹkan bá ṣe mí, kí wọ́n mú àmì Ọlọ́run àti Alhaji Saheed Òṣùpá, nítorí Ọlọ́run. Yìí tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ̀yin èèyàn mi, ẹ kì í sáré sọ̀rọ̀, ẹ jẹ́ máa bá mi mute wọn bẹ́ẹ̀ ṣe ń gbé wọn wọlé yẹn, má ti sọ̀rọ̀ kí kò sáré ẹ fún yín ní ẹ jẹ́ bá mi gbé Uncle Ṣẹ́gun, wọ́n ti wà ń bẹ̀ yẹn tipẹ́, ẹ bá mi gbé wọn gùnkè. Ṣẹ́rí voice note tí ó wá play, voice note between himself and Òṣùpá, where Òṣùpá was saying ní pé tómi kò ní ẹ̀ kò loud dáadáa nínú voice note yẹn. Òṣùpá ń sọ fún pé gbà yẹn ló fi ní kó jáde fún èèyàn kan, àmọ́ ẹni tó ní kó jáde fún bó a tún wá gbọ́ nígbà tí Òṣùpá ń sọ pé à wípé ẹ ẹ kí lórúkọ ẹ̀, Kọ́kọ́rọ́ Alátẹ, what's his name, kí lórúkọ Kọ́kọ́rọ́ Alátẹ, wípé kò lè Hamzat Oríyọmí, thank you, wípé Oríyọmí Hamzat ò lè ṣe nǹkan kan, wípé because ó ń lo ohun ló máa fi ń kọ orin, òun ló máa ń lò, wípé ṣó lè lo ohun irú Òṣùpá, irú Pasuma, ṣé afẹ́ fi kú ohun ni? Kí ló Pasuma ń kọ ní orin yẹn ló fi bú Pasuma. Díẹ̀ ló wá tún wá sọ̀rọ̀ bàbá wa tó ti kú, kí ló ń jẹ́ Barrister, wípé bíi pé kéèyàn máa fi orin Barrister wé orin Kollington. Ẹ mọ̀ pé Kollington yìí wà láyé, kó wá máa gbọ́ wípé Òṣùpá ń bà òun jẹ́ lẹ́yìn, wípé kí lòun ń kọ compared to ẹni yìí báyìí báyìí báyìí. Ó ti yé yín. Gbogbo ọ̀rọ̀ yìí tó wá sọ síta yẹn, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ pé wow, so ó yìí ń bínú Pasuma because kí ni Pasuma ṣe fún wọn? Ti parí ìjà fún wọn now, why tó ń ba ayé Pasuma jẹ́ lẹ́yìn? Number one, this particular voice note tí ó play fáwọn èèyàn yìí, ẹ jọ, it's been years back nígbà tí Pasuma àti Saheed Òṣùpá tí wọ́n ń jà, so kò ń ṣe recent one. Now you start wondering, why is he now playing such video, such voice notes to the world nígbà tí wọ́n ti parí ìjà wọn tán? Ẹ ti understand? So nǹkan tó ti gbà tó ti tó yìí ń jà, tí ẹ̀wọ̀n èèyàn méjì bá ń jà lẹ́yìn, ẹ máa sọ̀rọ̀ ara yín náà. Tá a bá wà lójú ogun, a máa búra wa. Mi ò lè jọ́rẹ́ ẹ, a lè wà lójú ogun, mi ò lè jọ́ta mi kí n sọ̀rọ̀ ẹ dáadáa. Ṣé you understand? That was when Saheed Òṣùpá àti ẹ̀ nígbà yẹn tó yìí ń jà, ẹ ti mọ̀ pé wọ́n ti parí ìjà wọn, wọ́n ti wà in accord. Ìgbà yẹn ni àáfà ẹ ní bọ̀bọ̀ yìí ló ṣe wá release voice note yẹn láti lè sọ fún wa wípé ẹni tí gbogbo yín ń wò léèyàn dáadáa, Òṣùpá yìí kò ń ṣèyàn dáadáa, ó máa ń bàyàn jẹ́ lẹ́yìn. Ó tún wá jẹ́ ká mọ̀ wípé òun ló rán òun jáde láti máa ṣe ìwà ibi lóríṣiríṣi. Ó release voice yẹn, ó sọ síta fún gbogbo aráyé. Ó tún jẹ́ ká wá mọ̀ wípé à Nǹkan tó mú Hamzat Oríyọmí tí ò lè fi ṣe nǹkan kan ni pé torí pé voice òun ló ń lò ló fi ń kọrin, tí ò bá sóhun ló fi ń ṣe show ẹ̀. Voice òun tó bá ń lò, kọ́kọ́rọ́ alátẹ, tí ò bá sóhun kò sí òun, kò sí ẹni tó ń jẹ́ Hamzat. Ó ní that's why tí Hamzat kò lè sọ òótọ́. Ṣe ti understand? Ó tún wá jẹ́ ká mọ̀ wípé máa disconnect ní tẹ́ bá ti dé, tẹ́ bá ti ah, ó dàbí bàbá yìí ti sùn ní o. Prince Kọ́ládé, ẹ jẹ́ ń gbé wọn. Kọ́lá fà, ẹ gbé uncle wọn sókè náà, ẹ gbé uncle Ṣẹ́gun sókè. Ó ti yé yín. So gbogbo nǹkan yìí làwọn èèyàn, ó tún wá fẹ́ máa dàbí gbà pé ó fẹ́ máa fàjà láàrin àwọn ọ̀rẹ́ méjì, that is Saheed Òṣùpá àti Pasuma. For me, on that particular one, I want to call Pasuma fans because I can see you guys are so aggrieved. Ó jẹ́ kí tá a bá ń ṣe nǹkan yẹn ká máa lu ọpọlọ. Mi ò lẹ́ẹ̀ lọ́pọlọ, ẹ má bínú o. Ẹ kò wà very careful nítorí ẹni tó gbé voice note síta nísìn, ó jẹ́ kẹ́ mọ̀ pé kankan ló gbé jáde. À ń pè ní self entitlement. Entitlement, ẹni tó jẹ́ pé I believe pé ó jẹ́ kó ṣe fún mi ni màá dẹ̀ sọ̀rọ̀ lórí ìyẹn, lórí òun pẹ̀lú Saheed Òṣùpá. Most of àwọn èèyàn tó máa ń bá àwọn eléré ṣeré, àwọn ẹ kí lè má pè àwọn celebrities, like I said earlier on, most of these celebrities believe that ó súnmọ́ mi, ìyẹn lásán ti jẹ́ big deal. So they won't expect you to expect any money from them. You were expecting cash, direct cash from him. But please, you understand? Number one, o ò lè rí cash. Ó jẹ́ kó lo opportunity wípé o súnmọ́ Saheed Òṣùpá láti máa fi make ways ẹni, láti open doors fún ẹ làwọn believe. So ìwọ tó lọ ń jà fún wọn, o lọ ń jà ọ̀yọ́ ò ní, o lọ ń forí ara ẹ gbèpè. Like I said earlier on, má báyàn jàjà wèrè. Use every opportunity you have. Mi ò lè súnmọ́ celebrity kan kí n má lo opportunity yẹn láti fi get, you can get businesses out of them. Bó ṣe jẹ́ pé ó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó lè lọ pé torí pé wọ́n ti mọ̀ ẹ́ mọ́ Saheed Òṣùpá, kó máa fi gbé àwọn eléré, àwọn jàǹkànjàǹkàn, kó máa lò wọ́n ní orí page ẹ̀. Entitlement ló nídìí, ó nídìí, ó believe pé ó jẹ́ kó máa fún ẹ ní owó yẹn ni, ìyẹn tiẹ̀. Then releasing his voice, you think releasing that voice will destroy him? Ó ti dá ẹ lóhùn, wọ́n lóhùn ilé ògùn, because bàbá tẹ ní àwọn àfáà tẹ náà ń ṣoògùn, wọn ṣe gbogbo ẹ̀yẹ, gbogbo wọn ló mú nǹkan tó fi ń tẹ́lẹ̀ dì tó fi ń tẹ́lẹ̀. Kò sí nílẹ̀ Yorùbá, gbogbo àwa ọmọ Yorùbá mọ̀, ọmọ ìsàlẹ̀ Èkó ni mí. Bá ṣe láà jẹ́ mùsùlùmí nísàlẹ̀ Èkó, ó ti yé yín, bá ṣe jẹ́ mùsùlùmí nísàlẹ̀ Èkó, à ń ṣe pààrà ògùn. Ẹ mọ reason? Gbogbo ọmọ ìsàlẹ̀ Èkó, gbogbo inú ilé wa ló ní òòṣà tá à ń bọ. Kò sí ọmọ ìsàlẹ̀ Èkó ẹ máa rí wa tá wọ́n máa lo ṣàkíní. Àwọn cousins mi yìí sọ pé, "Ah, mi tí wàá join ẹ ògbó ẹ, mi tí wàá join àwọ̀pá." Gbogbo ẹ̀ lọ ní nísàlẹ̀ Èkó. Irú Fearless Tiger yìí, tí bá ti lọ join àwòtán, à má bẹ̀rẹ̀ sí má lo nǹkan. So many of àwọn people yìí, wọ́n máa ń fi nǹkan tẹ́lẹ̀. We can be Muslims, we can be ìṣẹ̀ṣe ò ní ká má ṣòro ìdílé wa. It is wrong for you to start preaching against it and making him look like pé olóògùn ni. And Òṣùpá ò tẹ́ bá ti rí Òṣùpá láti bàtẹ́ tí mo Òṣùpá sójú ẹni tó jẹ́ mùsùlùmí tó ń kírun 30 days a month ni, àbí kí láàlè máa ń pè wọ́n ṣójọ́ bí kẹ́ wo bàbá mi K1 The Ultimate, torí pé máa ń ka Kùránì, máa ń ṣe ẹ̀rọ kó kírun, kò kí nǹkan kan, kò ń kírun, àyèdè ò kírun. Ẹ jẹ́ ń káàsì bàbá mi díẹ̀. Ẹ̀rọ pa máa ń kírun ni. Gbogbo wọn, wọ́n kàn ń fi wọ́n ṣe ẹ̀sìn yẹn. Yes, ẹ̀ ń pè wọ́n lálàájì, ẹ̀ ń pè wọ́n lálàájà, but most of them máa jù yín sílẹ̀ torí tẹ́ bá ti gòkè, ẹ̀ ní jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán tẹ́mi ṣe kí n fẹ́ gbé yín gòkè, máa ṣe yín léṣe gbẹ̀yìn ní Uncle Ṣẹ́gun. So ṣé ń gbọ́ mi? Most of them, bẹ́ẹ̀ ṣe ń rí wọn yẹn, wọ́n ń ṣe ìṣẹ̀ṣe and kò sí olórí tẹ́ máa rí tí ẹ máa believe pé wọn kì í ṣẹ̀ṣẹ̀ṣe. Forget it.
And I don't think he has hidden it anyway. So mo rí àwọn èèyàn tó sọ ẹ ẹni tó pe rẹ̀ láàfà, ẹni tó pe rẹ̀ ní oní, gbogbo wọn ló ń ṣẹ̀ṣẹ̀ ṣe. Ẹ má tanra yín. Ṣèbí ní Kwara, Ìlọrin tó sọ pé ó jìnnà sí iná, ó súnmọ́ àlùjọ náà, ṣe báwọn lárí tó lọ ná orí ewúrẹ́, orí kìíní ní market. Wọ́n ń ṣe dáadáa. So most of you, you don't know. So it's no big deal that ó ń ṣe ìṣẹ̀ṣe. Ó dẹ̀ ti dá yín lóhùn, ó lóhùn ò fi ṣèkà, òun fi ń ṣorí ara òun ni. Ẹ ti understand? Tí yóò bá ń protect ara, you can protect yourself. You understand? You can protect yourself. Ìyẹn ò ní pé kéèyàn kan máa pè é pé olóògùn ni. Èmi ò ka, mi ò ka sólóògùn o. Mi ò ka Saheed Òṣùpá kólóògùn, because gbogbo wọn ló ń ṣoògùn, gbogbo wọn ló ń jáde, gbogbo wọn pátápátá tẹ̀ ń rí yẹn ló ń ṣoògùn. So ìyẹn ẹ̀kan. Now to ìwọ àfà, kí ló ń jẹ́, the guy, the blogger, lágbára Ọlọ́run ọba, Ọlọ́run àmúgbà ẹ̀ padà, ò ní rí dààmú. Àwọn tí mímí máa fi ń lẹ̀kẹ̀ sọ̀rọ̀ bọ̀, ẹjọ́ mo kàn sáré conclude ni. Ò ní rí dààmú. Gbogbo ibi tí bàtà ti ta ẹ́ lẹ́sẹ̀, Ọlọ́run bá bá a da òróró ìtura sí i. Ọlọ́run á yọ ẹ́ kúrò nínú wàhálà ìlà ihò tó wà yìí. Mo believe pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn àgbààgbà wọn á dá sí i, wọn á bá wọn Saheed, wọn á dẹ̀ bá àáfà tó ní ó ń ṣe é, wọn á bá wọn bá ẹ wọn á bá wọn yanjú ẹ lágbára Ọlọ́run ọba. Ṣùgbọ́n ilé àkọ́ ẹ lọ́gbọ́n àti gbogbo àwọn bloggers tí wọ́n máa ń gba owó láti bà tèèyàn jẹ́. Ẹ wọ́n ti pé ẹ̀ ń tẹ́ ló ń bú àgbàlagbà, tẹ́ ló ń bú ẹni tó rán yín pé kó lọ bú, òun ń dúró, ó ń ṣiṣẹ́ sára ẹ̀. Àtàwọ àtàkóró wọnú àdó kò ní mọ́ ọmọ inú ẹ̀ wọ̀. You guys will go and start bullying people. At the end of the day, orí yín ni wàhálà máa wà, orí àwọn ọmọ yín ló máa wà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fi kọ́gbọ́n. Mo pray pé o fi kọ́gbọ́n, but mi fẹ́ kó mọ̀ pé o really love Saheed Òṣùpá, pé o love ẹ̀ ló ṣe ń ṣe pẹ̀lú ẹ̀. N tí wọn náà máa jẹ ló bá ẹ débẹ̀, n tó máa jẹ òun ló wá lọ. Just like most of those bloggers that are standing by celebrities is because of what you will get out of them. Ẹ gba owó tẹ máa gbà, tẹ bá ti débẹ̀, ẹ lo opportunity yẹn kẹ́ fi gba nǹkan. O sẹ́ni tó nífẹ̀ẹ́ anybody, oníkálukú nǹkan. Àwọn yẹn gan náà, you understand? Àwọn yẹn gan, they know themselves that you are coming to me because of what you can get out of me. I can't sit down 24/7 talking about a particular celebrity and you think that celebrity doesn't know that I'm out to get something out of his or her own name. No, they are not stupid. So they will look at you pé ó tiẹ̀ ń lórúkọ mi, wọ́n tiẹ̀ mọ̀ mí mú ẹ lásán, ó ti jẹ́ big deal. Oh, you're getting something out of it. Some people will love my platform because I am supporting a particular person and they'll be giving me money. That's wọ́n máa ma support platform mi nítorí pé mo support Fearless ni, kò ṣe pé bóyá èmi gangan ló like. So once tó bá ti deal pẹ̀lú tó yẹ pé Fearless sọ fún pé no, èmi àtàjọkẹ́ ò sí mọ́, that is it. So you're going against your own principles to protect a celebrity. Yeah, ó bá yí ara ẹ jẹ́ ni. I pray pé Ọlọ́run á bá ẹ yọjú ẹ̀. Ẹ̀yin ìyàwó wọn nínú ilé, ẹ̀yin ọkọ wọn nínú ilé, ẹ máa bá wọn sọ̀rọ̀. Honestly, kò sẹ́ni tó pé gbọ́n ẹ, kò sẹ́ni tó gbọ́n tán. We are all learning. Stop fighting people's battles. They don't give a multiple F about you. Oníkálukú nǹkan tó máa jẹ ló ń wá. Ọlọ́run ò ní jẹ́ kẹrin tó máa jẹ yín. Lórí ọ̀rọ̀ àní, mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan o. Ẹni tí Ọlọ́run ò bá wọn sí ẹ kò lè ṣe ẹ́ lóore o. O lè máa bá olówó rìn. Mo fẹ́ ṣí àǹkankan pẹ̀lú yín. Bàbá wa Ọkọ́ya, mo gbọ́ story kan. Wọ́n ní bàbá Ọkọ́ya, wọ́n ní there is a driver of his, bóyá driver or security, ó wá ń ṣe birthday ní yíyà yẹn. Ní tí mo sọ ìjẹ́ pé life ni mo ti ń sọ yìí. Bàbá Ọkọ́ya wá ń ṣe birthday ní yíyà yẹn. Wọ́n ní bọ̀bọ́ yẹn, ṣe mọ̀ ẹni tó ti bá bàbá yẹn ṣe for years, wọ́n ló kàn wọ́n ni pé, ah, ó jẹ́ kí n fún bàbá ní nǹkan, which most of us don't do. Ṣe understand pé, ah, kí ló fẹ́ fún olówó? Torí gbà mí tó lówó bó bá ń ṣe birthday, màá bí wípé kí ni mo fẹ́ fún olówó. So the guy has been thinking of kí lòun lè ṣe. Ó kàn ra bíi bottle water bíi méjì àbí mẹ́ta, ó dẹ̀ gbé packet, Ó gbé lọ fún bàbá, "Happy birthday, sir." Bàbá yẹn mú kí ilé ní Ìkòyí, ó dẹ̀ fún un. Ó fún un nítorí pé Ọlọ́run mú bàbá yẹn sí ní time yẹn ní. Ẹ mọ years tó ti ń bá bàbá ṣiṣẹ́, ẹ mọ àwọn tó ti ń bá bàbá ṣiṣẹ́. So many of us, we believe that à ń ṣiṣẹ́ fólówó, tí olówó yẹn a gbọ́dọ̀ lówó. Ọlọ́run ò kọ́ bẹ́ẹ̀. It is not always like that. Òun lẹ ṣe máa rẹ́lòmíì tó máa ní ó ti ń ṣe cook fún bàbá mi láti first 20 something years, á yìí wà ń bẹ̀, á ṣe cook fáwọn ọmọ. Tọ́lọ́wọ́ bá kọ́ ẹ́ pé o máa lówó lọ́wọ́ èèyàn kan, ó lè ní. Don't be deceived. Tọ́lọ́wọ́ bá rán èèyàn sí ẹ, ó lè olówó wà nínú family tí wọn kì í mọ̀yàn. Ẹ tí ì rí yẹn rí, tí o máa ní olówó gidi ní family ẹ, tó dẹ̀ máa jìyà, tó máa lọ tọrọ owó, tó máa lọ bá wọn, máa lọ dúró ti 10K challenge lórí Facebook. Ṣé olówó nínú ẹbí ẹ ni? Ṣùgbọ́n lọ́wọ́ òun olówó yẹn sí ẹ ni. Ẹni tó lọ́n bá rán sí ẹ ló ń ṣe fún ẹ. Don't have that entitlement culture that we have in Africa, in Nigeria most especially. Ẹ̀gbọ́n mi gbé lówó, ó gbọ́dọ̀ tọ́jú mi ni. Ọlọ́run á fún ẹ ní tiẹ̀. Iṣẹ́ ọwọ́ ẹ, iṣẹ́ ọwọ́ ẹ á sọ ẹ di aṣọ Ọlọ́run á. God will bless the work of your hands. Try as much as possible. Sórí ẹbí Ọlọ́run ṣe fún wọn, kọ́lọ́run ṣe tiẹ̀ fún ẹ. Tó bá ní lọ́wọ́ lẹbí máa mú ẹ, tó o bá ní, ẹbí ò lè mú ẹ. Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tí ó tani bá ẹ tani ò ní mọ̀ pé à ṣé mi ò fẹ́ kọ́ mọ̀ pé olówó lẹ̀gbọ́n mi ni? Ṣẹ́gbọ́n mi ò fẹ́ kọ́ lọ́mọ̀ pé òun bá mi tán nítorí pé mo níláárí ni? Tó o bá níláárí, kò sẹ́ ẹbí tó máa mú ẹ. It is like that. Struggle, do your best bits, and God will always be there for you. Lágbára Ọlọ́run. Now, tó ẹ̀yin bàbá olówó, ẹ̀yin ìyá olówó, ah, daddy wa Saheed Òṣùpá, ah, mi ò tó yín ṣe kínní o. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹni yìí wà pẹ̀lú yín for a long time, ah, tó dẹ̀ pé lóòótọ́ lóòótọ́ lẹ̀ ń ránṣẹ́, ah, ẹ bá máa help wọn díẹ̀díẹ̀. Fún gbogbo ẹ̀yin tẹ ní, I'm just begging us. So many people, àwọn driver wọn, ebi á máa pa driver, wọn á máa jẹun. Some of you, Fearless, thank you so much. Some of you, ọmọ ọ̀dọ̀ yín ò lè jókòó níbi tẹ́ ti ń jẹun. Inú kitchen lọmọdọ̀ tí ló máa ti ń jẹun. Àwọn ló máa pa yìí. Tẹ́ ẹ̀ bá tọ́jú àwọn domestic staff fún yín, àwọn ló máa báyé yín jẹ́. So many of you, ibi tẹ́ burú dé, ẹ kì í fẹ́ tẹ́ni tó wà lẹ́yìn kó ní láárí rárá. I don't want to believe his story because he has come out to tell his story. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ máa ṣe díẹ̀díẹ̀ fáwọn ará tó wà lábẹ́ yín. Àti rí so many of ẹ̀yin olórin tí àwọn èèyàn tó wà lábẹ́ yín tó máa wá ń complain nípa yín wípé a fẹ́ kéèyàn jẹun kó má yó ni yín. Ẹ máa ṣe díẹ̀díẹ̀ fún wọn so that wọn ò ní máa pariwo orúkọ yín. Ọlọ́run tó ti gbé yín sókè òní kò ní já yín bọ̀, ẹ ní bọ́láyé. Saheed Òṣùpá, you have done nothing in this aspect of pé òun ló gọ̀. Tó bá rán ẹni níṣẹ́ ẹrú, á fi tọmọ jẹ. Thank you, Fearless, I love you. Please help me to power tap, everybody. Tó bá rán èèyàn níṣẹ́ ẹrú, á ṣe kí ni? Á fi tọmọ jẹ. So that's for him. Everybody, please, like I said, I have joined this program, wellness program là ń pè é. Mo fẹ́ lẹ̀ pa, mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ di ẹja gbígbẹ, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo lẹ̀ pa, mo dẹ̀ máa ń jókòó dáadáa. But nígbà tí mo wá ti lọ ń jẹun, tí mo ti wá ń jẹun, mi ò wá lẹ̀ pa mọ́. Nísìnyí, ẹ wò, mo fẹ́ lẹ̀ pa, mo fẹ́ dàbí ẹja gbígbẹ. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbẹ, mo fẹ́ gbẹ bí ìgbálẹ̀, mo fẹ́ lẹ̀ pa. So Sparkling Beauty, mo ti join family yẹn lánàá, ẹ bá mi pàtẹ́wọ́ fún mi. Sparkling Beauty ló ń jẹ́. Sparkling Beauty LLC is a wellness center for you all because health is what is wealth for every one of us. Obesity is a bad thing. It is not good. Honestly, èmi tẹ́ pé tí n bá mú daddy tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa ń yí wọn, máa ń yí wọn bíi turkey ni. Nísìn, bí ṣe máa ń ṣe gẹ́rẹ́gbẹ̀rẹ́ lórí bẹ́ẹ̀dì.
Lánàá, as at yesterday, mò ń weigh 104 kg. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, 3 years ago mò ń weigh 80. Mo dẹ̀ wá di ọ̀rọ̀ bọ̀ nítorí oúnjẹ, oúnjẹ òṣì, olóúnjẹ ẹ̀yà. So nísìnyí mo ti lọ join yẹn. If you want to be part of this my journey, please inbox me. Let's do it together. DM me. They are the best. Ẹ ṣáà rí àti rí, èmi rí àwọn life kínní ni o. Ẹ rojú abẹ, ojú abẹ tó tóbi bíi tèmi báyìí tó fẹ́ bẹ́ tẹ́lẹ̀, òun náà ti ṣe kíni, ó ti di ẹja gbígbẹ. Ojú abẹ ti di ẹja gbígbẹ. Èmi náà fẹ́ di ẹja gbígbẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, if you want to be part of this program with me, you can join me. Let's do it together. Ká lè jẹ́ friends, ṣe ti understand? Ká lè máa exchange notes. Yeah, but if you want to wait and see how it's working on me, you can wait for the next one month and I will share it with you, because èmi fẹ́ máa dóko dáadáa padà. Mi ò dóko dáadáa mọ́, honestly. Ó ti yé yín. Please inbox me. It's very good. Blood pressure ní weight máa ń fà, diabetes, gbogbo associated with so many sicknesses and illness. So please, guys, join me and let's do this together. Ẹ ṣe gan ní ẹ pàtẹ́wọ́ fàjọkẹ́. Mo rojọ́ dànù. Ó yá, ẹ jẹ́ n fún yín ní floor kẹ́ máa rojọ́ lọ. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, àǹtí.
Ẹ ṣe dé ní o, táwọn yòókù bá fi yín lẹ̀.
Kọ́kọ́ ní pọ́ọ̀sì ní tẹ̀.
Ó yẹ, ẹ sọ̀rọ̀.
Ó kẹ́ jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ok, ṣé rí, mo like Òṣùpá gan-an tí bìkan mo like orin. Ṣé rí bọ̀bọ́ yẹn, a máa ń ṣe kinní kan. Ẹ̀rọ kí mo máa ń sọ fún yín pé èmi máa ń ronú bí òyìnbó lèmi like.
Thank you, Fearless.
Torí gbogbo èèyàn sì torí pé wọ́n ti love Òṣùpá, wọn ò ní sọ nǹkan tó dáa.
Appreciate it.
Mi ò mọ bọ̀bọ́ yẹn rí, Òṣùpá ni mo blame. Bọ̀bọ́ yẹn bó ṣe ń sọ̀rọ̀, mi ò sí mẹ́ o, kò parọ́. Torí kò pa irọ́ àti Àjọkẹ́, everybody mọ̀ tí wọ́n bá ń parọ́ fún un. Àbẹ tó bá Parọ́ tó fi lè jáde síta, ó ti yẹ.
Sister Doyin, Sister Doyin.
Kò parọ́ because mi ò expect mi tí bóṣùpá ṣe. It doesn't matter pé mi ní sọ̀tútọ̀ fún torí pé mo ti like.
Ah, èèyàn like èèyàn ní kó má sòótọ́.
Etiquette àwọn èèyàn kì í ṣe mọ Nàìjíríà wa náà, wọn ní sọ ẹ̀yin náà mo ẹ̀yin lẹ́kàn tí àlẹ́ máa sọ ti bàbá yín dẹ̀dẹ̀ díẹ̀ bóyá tó gbọ́dọ̀ jẹ́ náà ní yìí ni ẹgẹ́ tẹ̀ kóṣùpá kọ́ lọ ṣe àtúnṣe. A lot of people ló love ẹ̀.
Ó mọ bí.
Wọn kò sẹ́ni tó wà fi wèrè èèyàn ló máa gbọ́ nǹkan tó ṣe fún bọ̀bọ́ yẹn. Àmọ́ ìpọ́wọ́ ẹ̀ ni o. Bọ̀ ṣé kó náà mú lò nínú àwọn orin tó máa ń kọ fún yàn, everybody fi máa ń lẹ̀, everybody èmi kan máa ń kọ́ gbọ́n bẹ̀. Kó mú nínú orin ẹ̀, ó ti kò sí orin tí ò tí ì kọ níbẹ̀. Yẹ kó dẹ̀ wí pé òun bímọ sílẹ̀, kó mú nínú orin ẹ̀, kó lọ ṣàtúnṣe sí bàbá yẹn, kó má rò pé ókè bọ̀dá kan báyìí wà àti Àjọkẹ́, mo sì máa ń ṣàdúrà fún, ti kú. Èmi mo nídìí ẹ̀ pé ní Maryland ó ṣe mí lóore gan, mi nípa arọ́ fún yín o. Ìgbà tí green card mi ní problem ló ṣe mí lóore. Àní ṣáà wọlé àníbi tá a tiẹ̀ sí. Èmi mo nídìí ẹ̀ pé mo tún bá jà tó jólówó ọlọ́ọ̀ nígbà yẹn. Ẹjọ́ olówó mélòó ló lè pẹ́ tó kò nídìí mi? Ṣé báyìí pé mò ń sọ gbangba, kò nídìí mi, èmi mo nídìí ẹ̀. Ẹ wo kó olótú pè nígbà tí èmi àti ẹjọ́ tí mo la gidi tálíkà ìgbé mi yẹ, ṣé bó tún wá ṣe mí, ó tún wá kú báyìí, mo sì máa ń ṣàdúrà fún bọ́dá yẹn ni. Yẹ ẹ̀yin Òṣùpá ni kó lọ kó pè é, kó lọ wá, kó pè kó lè ṣàtúnṣe, everybody àtúnfi nífẹ̀ẹ́ sí ni kó tí mo lè sọ nìyẹn.
Ẹ ṣe gan sà.
Bàbá yẹn ti wà lóyà sí ó láìkẹ́ bàbá yẹn dẹ̀ bí bàbá yẹn náà má máa ṣerú ẹ̀ mọ́. Ó nífẹ̀ẹ́ Òṣùpá ju ara ẹ̀ lọ. Mo láìkọ́ tẹ̀ sọ kọ́kọ́ lọ́ọ̀bà rẹ̀ ju anybody lọ. Ó tán, nǹkan tó ti ibẹ̀rẹ̀ ló ti ṣe mistake. Ó nífẹ̀ẹ́ Òṣùpá ju ara ẹ̀ lọ, kò kí n ṣòwò nígbà míì bìkan wọ́n tàn yín lálàkọ̀kọ́, wọ́n tàn yín lẹ́lẹ́kejì, kẹta, ìkẹrin, kan, kí ló dé? Ẹ bá jẹ́ èmi á ti yá o, ẹ máa kí mi ní parọ́ pé màá ti yá àá. Ó wà lọ́yà sí rẹ̀. Ẹ̀yin náà ẹ wo nǹkan tó wá ṣe fún ọ náà sí yá àpótí mo kàn lè sọ ní.
Ẹ ṣe gan sà, ẹ ṣe gan sà. Ok, torí ẹ̀ lè ṣe jẹ́ kó wá release gbogbo voice ẹ̀ síta. Alright, ẹ ṣe gan sà, ẹ ṣe. Oya, next person, next person.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà o, ẹ káàbọ̀ sà.
Yes ma. Ṣé rí nǹkan tèmi kàn ní nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé, ṣé rí àfàsúnà yẹn, gbogbo nǹkan tó ń sọ tán lóòótọ́ ni, èmi ò believe pé òótọ́ ni gbogbo ẹ̀. Àwọn nǹkan kan wà tó lè jẹ́ òótọ́, àwọn nǹkan kan wà tó lè jẹ́ pé irọ́ ló pọ̀ jù nínú ẹ̀. Ó ní ₦50,000 ló ń gbà lórí inú owó Òṣùpá tó pọ̀ jù láyé. Irọ́ gidi ló pa. Báwo ló ṣe possible? Báwo ló ṣe possible láti for years tó ti ń tẹ̀lé Wá jẹ́ pé ₦50,000 lówó tó gbà Tó dẹ̀ jẹ́ kó sì máa wọ́n máa rán ní sẹ́rù sẹ́yìn láì yọ nǹkan kan, ó dẹ̀ máa jẹ gbogbo àwọn nǹkan wọ̀nyẹn.
Tí ń bàjẹ́ tó tẹ̀lé.
Ṣé rí ẹnu kan mọ́ mo jẹ́ rí ni. Tíjà bá dẹ̀ ti dé, nǹkan tí ò yẹ kéèyàn sọ, wọ́n máa sọ.
Àsọ.
Ìjà tó dé yẹn lórí fi dòwe, Ló fi dàbí pé bóyá àbí ẹ Òṣùpá ò ṣe, òun fẹ́ bring Òṣùpá down.
Dòwe.
Kó tó di kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yìí, ó ti kọ́kọ́ sọ wípé Saheed Òṣùpá, wípé tó ń bá dẹ̀ bá tẹsẹ̀ bọ́, but ọlá ipò ti ní àwọn nǹkan àṣírí Òṣùpá ńlẹ̀ Ó ti rí i pé kò sí alternative kankan fóun mọ́.
lọ́wọ́.
Àìsí alternative, ó ti wò ó pé ibi tó ń lọ yìí o, ah, ṣé ẹni ó lóun rán Oríyọmí Hamzat, olóríyọmí kò jíṣẹ́, wípé ó bóyá ó ń bẹ̀rù Òṣùpá ni. Ó lóun pe Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho bóun.
Ó tún play voice Sunday Igboho, ó play voice ẹ̀.
Ó tún play voice Sunday Igboho. Ẹ wo statement yẹn, ó play voice gbogbo wọn wípé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀. Ẹ ló máa hello.
Ẹ má sọ̀rọ̀ lọ.
Ẹ ṣe ẹ. Ó play Sunday Igboho wípé kí Sunday Igboho kó bòun bẹ̀yàn, ìyẹn dẹ̀ tún bá bẹ́ẹ̀. Ó wá ní pé nǹkan tí Òṣùpá sọ fóun, ìyẹn Sunday Igboho, pé nǹkan tí Saheed Òṣùpá sọ fóun, ó ti fẹ́ máa bínú, òun ò dẹ̀ tún like nǹkan tí Saheed Òṣùpá fẹ́ máa sọ yẹn. Ṣé mọ̀ pé ó ti fẹ́ máa forí ọ̀rẹ́ méjì, ó tún ti fẹ́ máa fi gbára wọn bẹ́yẹn. Irú voice yẹn náà, ó tún play ẹ̀. Ó wò ó pé pátápátá là á fọ́jú, kùnbọ̀kùnbọ̀ là á dẹ́tẹ̀ ní ojú àfọ̀nfọ̀ tán, ìjà ló máa ń dálẹ̀. Tó bá tiẹ̀ máa jẹ́ pé ò gbà mí, ìwọ tó ń bẹ̀bẹ̀ tó ní òun bẹ Saheed Òṣùpá pé kó jọ ó gbà ẹ́ padà, pé kó gbà ẹ́ padà náà, táwọn èèyàn ò wá tí ì rí nǹkan kan sí sí. The next thing ni pé mo fẹ́ bring it down. Ó ṣe mistake. Mistake tó ṣe ó pọ̀ gan, ó pọ̀ gan. Record tó ti record ti pẹ́ yìí, kò í ṣe record yìí ní, kò í sàná nìkan yẹn ti bẹ̀rẹ̀ o. Wọ́n tó parí ìjà pẹ̀lú Alhaji Pasuma, ó ní nǹkan yẹn ti wà lọ́wọ́ ẹ̀ tó fi mú dání. But ọlá bó ṣe ń dùn, ó ṣe ń dùn, ó ṣe ń dùn, ó ṣe ń dùn, ó ní nǹkan tó rí tí òbí tí lè ṣerú nǹkan yẹn o. Ẹ wo Oríyọmí tó sọ, ṣé ó mọ̀ mọ̀ fẹ́ bring Òṣùpá down ni? Ọlọ́run ni òkan lè gbà fún, torí fúnra lára ẹ̀ ó bring ara ẹ̀ down ni. Oríyọmí, ṣé Oríyọmí ló sọ fún mi nǹkan tí inú voice note yẹn, nǹkan tó jọ sọ, ó ní, "Ah, Alhaji Oríyọmí ó like yín gan o." Ibi tó òun ló kọ́kọ́ ti sí o. Ó ní Alhaji Oríyọmí ó like yín gan o. Ah, ìyẹn wá dá lóhùn, ó ní ó like òun. Saheed Òṣùpá padà sọ statement kan, ó ní tó bá jẹ́ pé nípa torin o, ó ní kò sẹ́yìn nǹkan tó fẹ́ fi program yẹn kò lè lo Pasuma fún.
Garbage.
Ó ní ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó like, ó ló possible kéèyàn má like òun.
Tó yẹ pé orin òun ló máa like.
Tó bá nífẹ̀ẹ́ orin òun o, tó nífẹ̀ẹ́ orin tòun o, ó ní pé kò séèyàn kankan tó lè gbà lọ́wọ́. Ó ní kó máa nífẹ̀ẹ́ òun délẹ̀ ni. Ó ní fún àìmọye èèyàn tó wọn àti ẹ̀tàn ìjọ sọ̀rọ̀ tó yóò like òun rárá rárá, tí ó ní, ah, olórí burúkú àbọ̀bọ̀ yẹn, èèyàn orin burúkú ni òun kọrin burúkú burúkú gan o, òun ò like ẹ̀, ṣùgbọ́n orin ẹ̀ ó ti ó sọ statement yẹn lọ́jọ́ yẹn. That's why ìgbà tíjà yẹn bẹ̀rẹ̀, kò ṣe pé bóyá àbí ó fi tarnish image Pasuma àbó fi sọ kinní kan. Even Pasuma fúnra lára ẹ̀, ó ti sọ rí fúnra lára ẹ̀ ní public wípé tó bá sọ̀rọ̀ singer o, Saheed Òṣùpá is a singer.
Ìyá Àbèjì, thank you.
Ẹ̀ta.
Ah, kí ló dé? Ok. Oríyọmí, ok.
27 òní record yẹn jáde nígbà tí ìjà sì wà láyé, tí wọ́n já wà gbogbogbò l'Alhaji Pasuma sọ bẹ́ẹ̀. Ó ní Muri Thunder, Malaika, Sefiu Alao, Saheed Òṣùpá, ó kà wọ́n mẹ́rẹ̀ẹ̀rin bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Ẹ but ibi tí ó ti ta padà sí Alhaji Kollington yẹn ní pé, ah, even gbígbà pọ̀ ń fi orin Alhaji Barrister ọ̀fin wé Saheed, ọ̀fin wé Alhaji Kollington. Ìyẹn tó bá dàbí pé bóyá yíyan náà tún fa kíní bọ̀ tó kàn fi ṣe àkàjúwe.
Ọ̀rọ̀ ni.
Pé bóyá bí nǹkan téèyàn bá fi ń bá yẹn, téèyàn bá fi ń bá yàn jà nìyẹn, àbí èèyàn fi ń bínú èèyàn pé ẹ kíní kan ni. Ó gbọ́gbọ́ gbà tó dẹ̀ tún padà jáde next, ó jẹ́ kó yé everybody wípé ọ̀rọ̀ tó ti kúre gbé, tó ti kúre gbè, ó lóun ló fẹ́ ṣẹ̀ṣẹ̀ bring, wípé ìyẹn ò dẹ̀ lè determine anything. Tó ti yé, mo sọ ilé mo dúró náà, ó kàn mọ́mọ́ fẹ́ dá wàhálà sílẹ̀ ni láàrin olólùfẹ́ méjì mẹ́ta. Ọ̀rọ̀ yìí ti ń tako Alhaji. Nǹkan tí inú mi kàn fi dùn jù láàrin àwọn olólùfẹ́ Alhaji Pasuma, mo wọ́n play maturity tó pọ̀ ní èyí tó pọ̀ dáadáa nínú even àwọn tí mo believe pé kí ni, but gbogbo wọn mọ̀ wọn ló lè dọ́tẹ́lẹ̀, kò lè dógun lẹ̀ ni, ìyẹn ò mean anything. Kò dẹ̀ sẹ́ni tí ò kí ń sọ̀rọ̀ àbòsí tá a bá ń parọ́ tó bá jẹ lóko.
Ah ah, Olóògbé téèyàn bá rọ́ lọ́wọ́ èèyàn, a máa ṣe kéènì.
Èèyàn máa sọ̀rọ̀ lọ ẹsẹ̀ Òṣùpá fúnra ẹ sọ, ó.
Ní tí n bá rọ́ lọ́rọ̀ mi, mo lè máa sọ̀rọ̀ lọ. Lójú alábòsí là lè sọ̀rọ̀ tán. Lójú ọlọ́rọ̀ mi, mo sì máa sọ̀rọ̀ lọ. Èèyàn máa sọ̀rọ̀ lọ́nà ọ̀rọ̀ àbòsí. Mo bá yẹ kó ọ̀rọ̀ àbòsí ni pé kinní kan Ọlọ́run, nǹkan tí mo fi dúpẹ́ fún Alhaji Saheed Òṣùpá ni pé kò rán níṣẹ́ pé ó yá.
Lọ bá mi pààyàn.
Lọ bá mi gbórí èèyàn wá, bá mi wọ́mọ tuntun, bá mi ṣe kinní kan.
This ones are 20 twenty pounds.
Ṣé rí pé ó tún ta sí Alhaji àmì Ọlọ́run lórí ọ̀rọ̀ yìí náà? Àwọn tó lè bá ẹ bẹ̀bẹ̀, ó sàfẹ́ forí everybody kó fi gbára wọn, gbára wọn, gbára wọn, gbára wọn. Asunkún rojọ́ dẹ̀ ní Yorùbá sọ, ilé ló máa ń tú. Ojú tí gbogbo wa fi máa wo ọ̀rẹ́, ó máa yàtọ̀ síra wọn, different thing ni.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé sà.
Ẹlòmíì máa wò pé àyè bíbá yìí ni, eléyìí máa wò pé bíbá yìí. But téèyàn bá wò dáadáa, má nìyẹn ò ṣe dáadáa. Mo across the voice note ẹ̀kan lẹ́nìí tó ń gbogbo fúnra lára ẹ̀ tó ti ń sọ wípé, ah, òun nígbà tó ń wà ní twenty something to twenty kìíní kan thousand ló ń wà, òun mà Alhaji Saheed Òṣùpá, òun ti ní up to 2 million view, 3 million view.
Aunty Jumi.
Wọ́n ti ń wò ó pé, ah, eléyìí gangan ó tó lóore fóun o, òun dúpẹ́ o, òun ṣe kíní kan, ó wà online náà. Ó ti appreciate, dúpẹ́ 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 láì mọye ìgbà.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Kò rí nǹkan kan o láti fi sọ o. Ó wá jẹ́ ìsìn tí irú gbogbo situation kékeré kan so Alhaji Saheed Òṣùpá ló fẹ́ máa bọ́ family ẹ̀ ni. Irọ́ ló wà nídìí ẹ̀ pé kò fún lówó kankan rí. Èmi ò gbà yẹn, kò possible. Òun àtàlájì Saheed Òṣùpá lẹ́kọ̀ọ́ kọjá bẹ́yẹn. Wọ́n wá ní ẹ ₦50,000 ló ń gbà. Àìmọye àwọn èèyàn ló dẹ̀ ti jáde pé àwọn jọ máa ń gbowó lọ́wọ́ Òṣùpá ni. Kò sí stage táwọn máa dé láyé láì kọrin, láì lu ṣẹ̀kẹ̀rẹ̀, láì ṣe anything, 50,000, 100,000, 800,000, láì ṣe anything, wọ́n ṣe ń gbà á nìyẹn. Mo dúró náà.
Ẹ ṣé gan sir, thank you so much, sir. Ẹ ṣé. Next person.
Ọlọ́run tí Àjọkẹ́.
Ẹ kalẹ́ mà sí ṣẹwà òkè.
Ẹ ṣàlàfíà ni.
Adúpẹ́.
Ẹjọ́ má bínú. Ah, kí ló dé? Ẹ̀jẹ̀ ṣé nítorí pé àwa tá àjẹ́ lọ́kọ báyìí? Èmi tí mo ti wà, mo wà lé láti Monday tí mo wà on vacation. Mo ní àǹtí Àjọkẹ́ máa lọ wò ṣọ́ wà ń bí.
Ah, ẹ bá ti pè mí, ẹ má bínú, ẹ má bínú.
Ojú mi mo ní mi wà mo máa padà síbi iṣẹ́ Monday, mo ní wọ̀ lọ. Ẹ àǹtí Àjọkẹ́ ò tiẹ̀ bọ́ta kún wá dá wa lára yàbọ̀, mo wò ó pé bóyá busy ni ọ̀dọ̀ náà. Ẹ káàbọ̀ sí ṣàlàáfíà lẹ́wà.
Yes, ma'am. Adúpẹ́ mà, adúpẹ́ mà.
Everybody, good evening.
Evening.
Àǹtí Àjọkẹ́.
Yes, ma.
To me o, this kìíní o ṣe mo gbọ́dọ̀ yìí, mo ti kọ́kọ́ mo ti ń rí gbogbo kìíní yẹn pọ̀ sí mi kì í sábà ganu sáwọn nǹkan tó bá jẹ́ olórin celebrity àfẹ́fẹ́ pé mo really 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 love àti mo kàn ṣe, understand? Mi ìfi bẹ́ẹ̀ ṣe Fuji person, ṣó ti yẹ?
Ó yé mi.
I'm not like that, but nǹkan tí mi ṣe tiẹ̀ wò pé kí ló ń sọ, but that particular guy, ah, nígbà kan ọ̀rọ̀ owó ti ṣẹlẹ̀ pẹ̀lú òun àti blogger kan rí lórí Facebook tó yẹ pé ẹ mọ ẹni màmá àgbà kan tó máa ń ní ẹ̀ kínní kan tó jẹ́ pé ọ̀rọ̀ owó náà ni pé ó ní kí màmá yẹn fún òun lówó, màmá yẹn ní pé òun ò lè fún ẹ lówó. Ó ní òun fẹ́ ṣe kinní kan, màmá yẹn ní pé that content whatever is not your job, wípé gbogbo yẹn kò máa rí.
Ẹ lọ wáṣẹ́ mi ṣe.
Ẹ lọ wá ṣẹ́ mi ṣe. Màmá yẹn wá sọ pé okay, if you ready to sell níwájú Ọlọ́run àtẹ̀yàn tẹ́lẹ̀ mi, nǹkan tí èèyàn bá ṣe máa sọ, if you ready to be like, you want to be like, kó lọ sí pé ibì kan wà ní Ìbàdàn, pé torí pé àwọn ìjọ ọmọ Ìbàdàn bẹ́ẹ̀, pé tó bá ṣí bí something, pé àwọn ráwọn boys kan wọ́n send ẹ̀ sáwọn wípé puff-puff làwọn bọ̀bọ̀ yẹn tó máa ń ṣe, àwọn méjì ni, pé àgbàlagbà ni wọn, wípé wọ́n dẹ̀ sọ pé àwọn ti fi kíní yẹn kọ́ ilé, ṣó ti yé yín?
Yes, ma.
Bí wọ́n ti fi puff-puff yẹn, wọ́n ti fi kọ́ ilé, pé ìwọ tó níyàwó tó ní pé ìyàwó ẹ̀ ò ní ṣiṣẹ́, because I thought one time he travelled out of Nigeria, maybe to this Arab country or something like that. Then nígbà yẹn, màmá wa sọ pé why can't you just like lọ wábì kan tó bá yẹ pé bí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa ṣe, pé content tó fẹ́ ṣe, mo fẹ́ ṣe content, mo fẹ́ ṣe. You know, this guy came out, ah, ó gbé fún màmá yẹn ní gbàásgbò.
Ó búyà.
Every time. Ah, ó bú ìyá yẹn tó jẹ́ pé, ó bú ìyá yẹn tó jẹ́ pé gbogbo ìgbà yẹn bá máa ń ṣe ṣó fún ìyá yẹn ni tó máa gbé ìyá yẹn ṣe pé èpè kábítíkábítí ní o.
Ìyá Ìbejì, thank you so much.
Máa gbé ẹlẹ́dẹ̀ẹ́ ìyá yẹn ṣe pé. Nǹkan tí mo fẹ́ fàyọ nìyẹn. Àǹtí Àjọkẹ́, I don't think it's like I have to help you. Ṣé nǹkan tí mo understand?
Ó yé mi.
Tí mo sọ yẹ yìí, because number one, mi ò mọ Alhaji Òṣùpá ọbọ. One time there was a friend of mine ní bíbáyìí, ní state one bíbáyìí, that brought that man, very humble man, honestly. Ìjọ yẹn lọ party lè kó wá sọ fún mi pé ẹ kí n jẹ́ kí aya bẹ̀ náà, pé ǹgbà tá a bọ̀ láti party, pé à ó ń play ní restaurant ọ̀rẹ́ wa yẹn, pé ká lọ síbẹ̀ nǹkan bẹ́ẹ̀. Àwa lọ síbẹ̀, I was so even tired, but this guy Òṣùpá ń gbà kan wọlé báyìí, tẹ́ bá rí bó ṣe ń kí everybody and.
Níbẹ̀ mo ráwọn èèyàn tó ń lọ́mọ wọn pé tó jẹ́ pé wọ́n wà lamẹ́ríkà àti Àjọkẹ́, tó jẹ́ pé wọ́n lọ́mọ this man, tó jẹ́ pé this man gave them money after the show. Tá a jókòó.
Thank you, Buttermint. I love you.
Aláyé tó dẹ̀ fún wọn ní dọ́là. You know he's American kìíní, wọ́n ní green card, ibi báyìí náà ń gbé, ìyàwó wọn wà. Tó dẹ̀ fún wọn ní owó ń bẹ̀. And I don't think it's my obligation to help if I don't want to help.
Àǹtí mi.
And this guy, they have been together for long time. Ìpè pé kò help ẹ yẹn, ó máa help ẹ now. And number two and number three ni pé Ẹni tá a ti jọ wà tẹ́lẹ̀, tí mo ti ń fún lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá dìgbà kan tó wá sọ pé òun ní ìdí help, ṣé ẹ mọ̀ bóyá máa bẹ́ẹ̀ mọ̀ bóyá Òṣùpá ti ń gbọ́ pé ó ń bà wọ́n jẹ́ lẹ́yìn ṣá ní máa yóò ṣe fún lówó yẹn?
Thank you, Buttermint.
Because èmi ò, to me o, bí mo ṣe wò ó ní nǹkan àtẹ̀ sọ̀rọ̀ yẹn ipe ẹ̀ mọ̀ bóyá Òṣùpá tí kò pé ó ti ń bà wọ́n jẹ́, táwọn èèyàn dẹ̀ ti ń pè wọ́n, ẹni tó lè bọ́ síta tó lè máa play voice note táwọn èèyàn á ní èèyàn méjì mẹ́ta tó máa ti máa sọ̀rọ̀ wọn fún.
Thank you, Tura.
Bóyá Òṣùpá ti wò ó pé àwọn èèyàn ti ń pè pé aláyé bọ̀bọ̀ yìí ń bá yìí jẹ́ o, bọ̀bọ̀ yìí báyìí ló sọ o, bọ̀bọ̀ yìí báyìí ló sọ, because I don't think irun máa yẹn ẹnu wọn máa ẹnu ẹ̀ bò. Nǹkan tí mo fẹ́ fàyọ ni mi rò pé ẹnu ẹ̀ bò, ó lè ti máa bá, because báwo èèyàn ṣe máa ń ròyìn Òṣùpá, èmi ti rí Jìgan, Jìgan ti sọrí wípé Òṣùpá nǹkan tó ṣe, gbogbo àwọn èèyàn tí ń tẹ́ máa rí tó máa ń sọ pé Òṣùpá is very very helpful, ipò máa ń help àwọn èèyàn gan ni, wípé ó máa pè yín báyìí, máa ní pé kinní kan, ó máa fún yín lówó ni, pé àìmọye bẹ́ẹ̀ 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 àwọn èèyàn tó máa ń sọ wípé bó ṣe wáyé kò gbéraga, kó dẹ̀ máa ń ṣàánú gan. Ẹni tó sọ pé 50 50,000, tó bá lọ stage, èèyàn téèyàn bá jó, ẹni tó la ohun ẹ̀ tó kọrin, ṣé owó expect pé kó wá kó gbogbo owó tán pa níbẹ̀ fún ẹ? Tó bá ṣe show mẹ́ta mẹ́rin tó fún ẹ 50 50,000, why can't you be saving that 50,000 ọ̀kankan nínú 50,000 yẹn? So ṣé ó di dandan pé mi mo gbọ́dọ̀ bẹ̀ gbé bùkátà?
Bùkátà ẹ̀.
Èmi, I like to help, but mi kì í like kéèyàn dúró sí mi lọ́rùn pé ó ní èèyàn kan nísìnyí, mo sọ, ó ní òun fẹ́ ṣe business, mo dẹ̀ ní òkè, mo ní màá fún ẹ tí n bá ti wà òkè láti fún ẹ, but ṣẹrẹ́ ni ó ti fẹ́ pè mí pa mí ìdẹ̀dá lóhùn, because you cannot sit on my head because I want to help you. Ṣe understand nǹkan tí mò ń ṣe gba tí mò ń ṣe? Ìwọ kọ́ ló ń sọ fún mi kí n ṣe, but nǹkan tó fi sọ pé bóyá Òṣùpá ò fún òun ní nǹkan kan yẹn, máa yẹn ti lè máa Òṣùpá lè ti máa gbọ́ pé bóyá ó ń ba àwọn jẹ́ lẹ́yìn. Ṣe mọ̀ pọ́rọ̀ òbò ibi tó ti sọ yẹn, ó lè ti lọ sọ̀rọ̀ fáwọn èèyàn kan pé nǹkan báyìí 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 báyìí, káwọn èèyàn ti máa wò ó kán máa lọ pé ẹ mọ̀ pé gbogbo àwọn boys yẹn náà, gbogbo wọn náà fẹ́ jẹun ni. Wọ́n lè wò ó pé àìwọ́ ló wà tó súnmọ́ láyé náà, àwa náà fẹ́ súnmọ́ ẹ bọ̀ pé àwọn míì wà tó pé wọ́n fẹ́ súnmọ́ yín, wọ́n máa kọ́kọ́ bá Which is not that it is not a good thing, but in the sense of àwọn yẹn, wọn ò care yí pé ẹ tó help ẹ, tó ń ṣe gbogbo eléyìí fún ẹ, ó dẹ̀ ń bàjẹ́ báyìí.
Abẹ́ èèyàn kan jẹ́.
Wọ́n ti sọ nǹkan kan ní máa ní Òṣùpá ti sọ pé àwọn máa fún lówó tí tó ní pé wọ́n fún un lówó ẹ̀, òun pè wọ́n pè wọ́n pè wọ́n pè wọ́n. Ẹni tó bá ti fún obìnrin lóyún, míì ní pé when obìnrin tó bá wà in that vulnerable time, míì ní kéèyàn máa help ẹ o, but ẹni tó bá ti fún ìyàwó lóyún, ó yẹ kó o ti máa prepare pé ìyàwó mi máa bímọ at this time. Ṣé mi àìmọ̀ èèyàn tó ẹ kó máa ní ìyàwó àwọn lóyún ó bímọ, èèyàn máa help wọn, máa wò pé ìwọ lọ nígbà tẹ́ ẹ̀ ń gbádùn èmi tí mi ò lọ́kọ ni mo tún bá yín sọ.
Ìwọ tíyàwó ẹ lóyún for 9 months, ṣó o plan ni?
Tó prepare pé Èmi tí mo jẹ́ single mother tí mò ń dá wà, ṣé èmi ni màá tún máa bẹ́ẹ̀ sanwó hospital?
9 months yóò máa bímọ.
But èèyàn á sán torí pé when it comes to baby, me, I don't play with baby. Ṣé nǹkan tí mo understand, ṣé nǹkan tó Pé hospital àbí nǹkan kan bẹ́ẹ̀?
Ó yé yín.
But àwọn sometimes, sorry to say, torí àyànfẹ́ wà bíbá, wọ́n lè gbà, wọ́n lè fọ tí bá ní Nàìjíríà.
No, ẹ má dárúkọ anybody, ẹ kàn máa sọ pé àwọn èèyàn máa expect too much. Even níbí báyìí náà, àwọn èèyàn máa expect too much. It's everywhere.
Àwọn èèyàn pé this is my bank, I have to get money from that person. Ṣé nǹkan tí mo sọ yé?
Yes, ma'am.
But in the sense of pé content, àwọn èèyàn máa yìí máa ń ṣe content gan, but I don't think it will lọ sókè. But why can't you just try something else that is gonna build you? And you are a married man, you are a family man. When you are doing something, if you know that that thing is not helpful, just go and get something else to be doing it, so you will not wojú àwọn
Àwọn èèyàn kó tó jẹun. God bless you.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ṣáà fún èmi ti kọ́ báyìí, mo ti kọ́ báyìí láti kékeré àti ìgbésẹ̀. Mo ti kọ́ ọgbọ́n yẹn. Mo sọ fún yín, I lost my dad when I was little girl, very baby baby, but my mom, she remarry, òun nìkan ló dá gbogbo wa kó, ló dá gbogbo wa tọ́, ló dá gbogbo wa kó.
Funky, funky.
But nǹkan tí mo fẹ́ fàyọ níbẹ̀ ni pé ọmọ ẹ tó yẹ pé ọmọ ìyá, ọmọ bàbá nìyí pẹ̀lú màmá mi, tí a bá fẹ́ jẹun, àǹtí Àjọkẹ́, kitchen láti máa ń jẹun pọ̀ lọ́mọdọ̀ kùjú mi níta nígbà tá a wà lọ́dọ̀ ẹ̀. Láti ìgbà tí mo ti wà kékeré, mo dẹ̀ ti sọ pé àwọn ọmọ mi, wọn ò ní gbé ọ̀dọ̀ èèyàn. I don't care nǹkan tí mo fẹ́ jẹ́ ní ayé bọ́n, nítorí pé Ẹni yìí, ó tún di pé Ọlọ́run tún ti bẹ̀rẹ̀ sí bless àwọn ẹ̀gbọ́n mi tán báyìí, òun ló tún gba control lọ́ọ́ pé tá a bá fẹ́ wọ anything báyìí, òun ló máa tẹ́wọ́ gbowó, ló máa ṣe fún wa kọ́lọ́run tó gba àkóso. She dealt with my mother tó yẹ pé kò ṣe nǹkan tí mo lè máa sọ because nígbà yẹn kò sí kinní and kò ṣe pé èèyàn gbọ́dọ̀ wò láti gbà yẹn. Mo ti wá wò pé mi ò ní wo ètú ọmọlàkejì mi pé tó o bá ṣe fún mi, mi ní jẹ́. Mo máa mú iṣẹ́ mi lókun dòdòdó ni. I can work for so many days pé mi ò fẹ́ béèrè pé lágbájá ju ebi ń pa mí àbí ebi ń pa àwọn ọmọ mi. When you don't get result from somebody, just go and find something else.
Ọ̀pọ̀ Ọlọ́run ò rán sí ẹni.
Wọ́n ti pọ̀ jù ń bẹ̀, àǹtí Àjọkẹ́, wọ́n ti pọ̀ jù, and Facebook is not paying like that anymore. Instagram is not paying. TikTok gan ti ń dínwó kù. Why can't you just find something? Tó ẹ pé téèyàn ò bá ti wá ṣe nǹkan tó ẹ feel pé ó yẹ kẹ́ni yẹn ṣe fún yín, bẹ́ẹ̀ ṣe máa bá tẹ́ni yẹn jẹ́ lẹ́ máa wá. It's not a good thing now. Ẹni tó ti ṣe fún ẹ rí, wàá rò ó ní pé ah, ẹni yìí dẹ̀ gbà kan. Mo máa ń sọ fún àyàn mi ń kí ẹ téèyàn kan bá ti ṣoore fún mi rí, oore téèyàn yẹn ṣe fún mi ńgbà yẹn lèmi máa ń rò bí kí n máa wò pé à, nǹkan tí mo máa rò mọ́ lára ni pé ó ti ṣoore fún mi rí, má jẹ́ kí n jà débẹ̀, má jẹ́ kí n ṣe kínní. And kéèyàn máa play voice note, that is why I don't have friends o. Why you playing people's voice note? It's Wọ́n lè mú ẹ kán ṣe kíni fún ẹ bẹ̀ yẹn now.
Funky Jake.
It's not a good thing. Òun record ẹni tó ń ṣe ẹ́ lóore.
Ẹ ṣe mà.
Wọ́n lè máa ti sọ kinní yẹn káwọn èèyàn tó ti gbọ́ kán ti máa sọ fún Òṣùpá tipátipá pé bọ̀bọ́ yìí record you, but kí Òṣùpá wò pé for the love I have for him, owó òrò kó lè ṣe bẹ́ẹ̀. So ṣé wàá rò pé àwọn èèyàn máa wá súnmọ́ òun sí ni? Àwọn èèyàn máa sá fún ni. Ṣé àwọn èèyàn máa sá fún ni because wọ́n máa sọ pé àmọ́ nǹkan tá a máa sọ tó máa record.
Máa lọ record wa, wọ́n máa ń bara ẹ̀ jẹ́ ni. Ẹ ṣe gan mà.
Wọ́n máa ń para ẹ̀ jẹ́ ni.
Ẹ ṣe sis, ẹ ṣe gan. Thank you, thank you, sis. Next person. Ẹ ṣe sis, thank you. Next person, Aunty ah, Prince, ẹ kàsáré Prince before Aunty Ajabe. Prince níyì, ẹ kálẹ́ sà.
Naija Star.
Ẹ kálẹ́ daddy wa, ẹ káàbọ̀ sà.
Gbogbo inú kí o.
Ẹ káàbọ̀, daddy.
Mo fẹ́ pa òwe kan. Yorùbá ní pé ìgbìyànjẹ.
Bá ṣe ń pa kan nìkan tú.
Kan onìkan tún ń rú.
Ẹ pa mí sà.
Wọ́n dẹ̀ ní pé díẹ̀ ló dẹ̀wọ̀ gbẹ̀gìrì. Tá a bá nu tójú kúrò, à lè nu tòun kúrò. Màá kọ́ sọ̀rọ̀ lórí àfáà Usman. Mi àwọn tó wà ní orí ètò tó jọ Ìbàdàn. Ibi kan wà tó ń pè ní Òde Ajé nìbàdàn. Ibi kan tó wà tó ń pè ní Sàlẹ̀ Òsì. Àwọn ará Ìbàdàn máa ń pè kan pé abímọ lóde ajé kò ní ká lówó lọ́wọ́. Ọmọ Ìbàdàn gan, ọmọ Ìsàlẹ̀ Òsì gan gun 504.
Gúnkẹ́ gúnkẹ́.
Ṣé tó yẹ ló dìtàmì pé ibi tí wọ́n belong sí, destiny kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo kàn wà ní process ni pé kò yẹ kán rán ọmọ sí ẹni iṣẹ́ dítòwòtò. Torí pé ọmọ yẹn ṣe ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ ni. One kọ́ ló tù ú gáàpù ẹ̀pọ̀ ti ṣàfù díẹ̀. Tàbádẹ́ ń jà ibi ká kókó o.
Bẹ́ẹ̀ ni sà.
Tí n bá rọmọ kan kó lọ jalè lénìí, kí n gbà péjọ kan bọ̀ tó ń bọ̀ ajé mi náà lólè. Òun nemesis kò tó ṣẹlẹ̀ yìí. Wọ́n sọ fún kábíyà pé àṣìn Ọlọ́run, Ọlọ́run ló ń sìn.
God bless you. Wípé nítorí pé ó ti máa ń ran láti ṣe nǹkan bú, kó wọn náà expect pé ẹni tó ń ránṣẹ́ ńjọ́ kan á padà wá kọjú sí ẹ. God bless you, sir.
So nítorí ẹ̀, religion wa ní ABC, this attitude, good attitude, good behaviour, good character. Yẹn ní ká jọ ní lára ara wa. If I to go bá ṣe dáadáa pẹ̀lú ọmọ tí ò sí ọ̀rọ̀ pé balabajà jà, balabajà wí bàtà mi ṣe. Gbogbo oríṣi ilé ìdùnnú ní ìṣẹ̀lẹ̀, ọmọ yẹn ti fara kásọ̀ ọdẹ. Ó ti gbogbo àwọn tó búgun ókè gbọ́ tó bukọ́ lóòtù, àwọn tó bá nífẹ̀ẹ́ kọ́ lóòtù tó máa pọ́n mẹ́rin iṣẹ́.
Ọ̀dọ̀ yín ni sà. Sọ́dọ̀ yín nìyẹn sà. Okay. Oya, next person, ó dà pọ́n ní call. Oya, ẹ ṣé gan daddy, ẹ ti ẹ̀ in fact kọ́tẹ́ sọ yẹn náà is a big thing. Next person.
Gbogbo lé.
Ẹ káalẹ́, mummy wa, Àǹtí Àṣàbí, ẹ káàbọ̀ mà.
Ṣé dáadáa ni o?
Adúpẹ́ mà, ẹ sàn.
Ok, ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Èmi ò wọ́n rán níṣẹ́, wọn ò rán níṣẹ́. But tí wọn bá tí fi èèyàn kan jófin ní Nàìjíríà yẹn, nídìí pé kí wọ́n máa Record
record.
Speed camera ahead.
Nídìí pé kó máa record èèyàn without your knowledge. It is just too much in that country. Until tó bá fi èèyàn kan jófin. Until then, ṣe rí spirit of entitlement táwọn ará Nàìjíríà ní sáwọn èèyàn yẹn. It is not good. Ẹ bóníṣẹ́ ṣiṣẹ́, nǹkan tó bá ní lọ́kàn láti fún yín, òun ní kẹjẹ́ kó tẹ́ yín lọ́rùn. Ọmọ burúkú náà náà rán níṣẹ́ dé tó.
Tòrútòrú.
Tí kò bá ń ṣe èèyàn burúkú, ìwọ nìkan kọ́ ló ń bá bọ̀bọ̀ yìí rìn, ìwọ nìkan kọ́ làwọn boys tó wà bẹ́ẹ̀. Just because of wípé iṣẹ́ burúkú tí wọn náà ń ṣe ló ṣe rán ẹ níṣẹ́ burúkú. Ẹni tí kò ń ṣiṣẹ́ burúkú tẹ́lẹ̀, wọn ò lè rán níṣẹ́ burúkú. Dẹ́kun wá máa bá èèyàn sọ̀rọ̀, Ọlọ́run ló mọ ọdún tó ti ń record bọ̀bọ̀ yẹn. Tó bá máa tún gbogbo fóònù ẹ̀, Ọlọ́run ló mọ iye voice note bọ̀bọ̀ yẹn Bẹ́ẹ̀ tó bá ti wà lọ́wọ́ ẹ̀.
Ó bad. tó wà lọ́wọ́ ẹ̀.
And this thing is not good. Tí èèyàn kan ò bá tí lọ sẹ́wọ̀n lórí ẹ̀, pé kẹ́ máa record èèyàn without that person's knowledge, it's not good.
Olórí Àṣàkẹ́, please.
Whatever the situation tó wà láàárín yín, ẹ̀yàwó ẹ̀ wà ní hospital, ẹ̀ ó ṣe kinní, ẹ̀ ò rówó san, oníkan fún ẹ lówó, ó wá bí bèjì bèjì kú, kí òun ló fẹ́ dóyàwó ẹ̀ lóyún ni? Ṣé òun ló fẹ́ dóyàwó ẹ̀ lóyún ni? Ṣé o ti ní wo àpò ẹ̀kọ́ tó súnmọ́ obìnrin ni? Ṣé ìyàwó ẹ̀ ò lè ṣe family planning? Ṣé wọn kò lè gba abẹ́rẹ́ ni? Ọkùnrin ṣà ń gba abẹ́rẹ́. Ẹ ṣé máa fẹ́ pe àwọn ọmọ ọlọ́mọ wá sáyé tẹ mọ̀ pé ẹ̀ lágbára àti gbọ́mọ tẹ wá máa gbé bùkátà yín lórí èèyàn kan pé o gbọ́dọ̀ máa gbé bùkátà yín mọ́ tiẹ̀ ni. Just speak well ni gbogbo wọn kàn tó níranù sórí social media, wọn láwọn content creator, àwọn content creator. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ní east sometimes ago, bóyá bíi 4-5 years ago, lady yẹn ó graduate, kò ní ṣe, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í sún bọ́ọ̀lì lẹ́gbẹ̀ẹ́ títì, á tún wọṣọ NYSC, àwọn èèyàn wá ń rí ìrànlọ́wọ́ bẹ̀rẹ̀ sí dìde sí lady yẹn tó fi di ẹni tó di big caterer tó ń gba kíní party tó wá introduce bọ̀ọ̀lì, àkàrà, nǹkan.
Sister mi.
Okay, wọ́n fẹ́ conclude. Prince fẹ́ conclude. Ó yẹ conclude, sir.
Yeah, oh, sorry, o sáré fẹ́ conclude, mo sáré fẹ́ conclude ọ̀rọ̀ mi kí ẹ bẹ́ tó yín lọ.
Yes sir, ẹ conclude.
Ẹ mo receive call. Ṣé rí ẹ, secondly, ẹ bọ̀bọ̀ afáàsùn náà yẹn, ayé ẹ̀ ti rún un. Ìdí sẹ́ẹ̀sì ni pé ṣé rí ilé ayé tá a wà yìí, ẹ tá bá ti bá rè, tá bá ti fura sí ẹ.
Okay, I'll play it.
Káwọ́ra wò pàdá o. For the fact mo tẹ̀lé record Saheed Òṣùpá ẹ̀ lásán tó gbé síta yẹn, ó ti finish life ara ẹ̀. Ṣé rí olówó kò lówó, ó jẹ́yàn kò jẹ́yàn, mo bá bí ó kálukú alẹ́ ni. Ẹ má yẹ ká máa record ara mú. Tí ẹ bá gbọ́ pé ẹ record nìkan, àwọn yòókù máa sá fún yín ni. Kí láde, instead of you to be recording people, ẹ̀bẹ̀ kan fún ẹlẹ́kọ̀ọ́ kọ́ máa bàjẹ́ lọ. Because recording others, tẹ́ ẹ mú wọn ẹ̀ sílẹ̀. Okay, let me give you one example now. Bọ̀bọ́ àfàsùn yẹn sìn ẹ́ fáǹsì Saheed Òṣùpá tó jẹ́ dá àìdí ẹ̀. Ó rán wọn sẹ́, kò rán wọn sẹ́. Tó bá yẹ àfàsùn ẹ̀ sẹ́lẹ̀ fojú rẹ̀ wò.
Ọ̀ lè fojú rẹ̀ wò mọ́ o.
Wọ́n lè fojú Kò lè rán wọn sẹ́.
Láíláí.
Tó bá jẹ nǹkan burúkú fọ́tà ẹ̀, táwọn ló dáná àpè. Láfi ní pé kọ́yà tó ṣe nǹkan ẹ máa ronú deeply. Ẹyin lóhùn tó ti bọ́lẹ̀ kò kí ń ṣe kó. Because ó ṣe kò ṣe wọ́n jẹ́ wọ́n wàá dára bọ̀bọ̀ yìí. Olùsọ pé Saheed náà pé máa kẹ́mẹ́ntì dá fẹ́ ṣe é máa ran wọn ṣe tètè tó. Ṣùgbọ́n bọ̀bọ̀ ìwà fọ́nbù tó pọ̀ jù. Ẹ wò mí, ṣé rí, ó yẹ kó farabalẹ̀ ní Kó tó gbépo tó gbé gẹ́tì síta. Ó wá ṣe tán sí báyìí. Ṣé ó ní kí pọ́lẹ́mì ẹ sọ̀fù ni àbọ̀tún àdìmọ́?
Ó hard money o.
Tó ti ó ti mú irun wájú, ó ti so pọ̀ mọ́ ti pàkọ́. Nínú ọ̀rọ̀ yìí, ó ti dárúkọ Kọ́lá Olóòtú. Nínú ọ̀rọ̀ yìí, ó ti dárúkọ àwọn different two three different people. Sáwọn yẹn náà máa rí ẹ wá fojú rẹ̀ wò ẹ ní. Wọ́n ní fojú rẹ̀ wò. Because ayé tá a wà yìí rẹ káta yàrá wa ṣe mẹ́jẹ̀ ká bá yàrá jẹ́ mọ́. The more you think you are putting people in problem, ẹ dín ayé wọn kù ni. Ẹ yẹ sọ fún yín gbà tó bá yẹ gbé òun Saheed Òṣùpá síta. Kí Saheed Òṣùpá tó lágbára ju àrọ̀ ọ̀nà ògún lọ. Inú ò lè dùn tí ọdún yẹn.
Láíláí, ó máa bàánú jẹ́.
Ọ̀pọ̀ ìdẹ́pẹ́ ohun mi síta. Ẹsẹ̀ wọn lè ṣẹ́. Bí ó sì ń bínú kankan kékeré sí ni, kò expect pé ó sì bí pété bá yíra àmọ́ sọ́ọ̀fù ẹni. Bẹ̀tà láti fi ọmọ kékeré àtìkẹ́kù jẹ, tábẹ́ jẹ, ó ti fi bàjẹ́ sìn. Mo fi pé wà tó wù Saheed Òṣùpá sí máa fẹ́ súnmọ́ àpáṣù náà. Mo fi sọ pé kálukú tá a bá ní ìran yín sí ẹdẹ tòru tòru, kẹ́ máa fi sùúrù, kẹ́ máa fi tọmọ jẹ. Nítorí ẹnìkan tó wà lání.
God bless you, sir.
Ẹgbẹ́ wo gbogbo ayé tá a wà yìí, ewu gbogbo ti wà bà mẹ́rin tó. Ẹnu wa ló kéré jù náà fi nígbà bọ̀ sí ní bọ̀ ọ̀pẹ ẹnu ẹjẹ́ ká pẹ́ ẹnu wa. Let's think twice before we say a single statement out. Ó kà bí ó kálukú wa ní ẹ̀mú ẹ̀jẹ̀ ká máa ní kó dára wa mọ́. Ọdún agbádùúrà wa o, ẹ máa bẹ́ tó yín bọ̀, ẹ ṣe gan fásitì tẹ fún mi. Ilé ayé ó kálukú wa lójú o.
Àmín sà. Ẹ ṣé, daddy. God bless you. Ẹ ṣé, àgbà ò ní tán lórílẹ̀. Ẹ ṣé gan sà. Ẹ ṣé.
Hello, sister mi, àjíhùn mo rí yín mà, ṣe wà ókè o. Ẹ̀gbọ́n yìí olóyè, ẹ kú ìnáwó. Yeah, like I was saying, àní tí wọn bá ti fèèyàn kan jófin ní Nàìjíríà ni. Èèyàn kan ṣe lórí social media fún kí lorúkọ ọmọ yìí. Ìyẹn ó lọ scot free, bóyá yẹn ṣì rò pé òun lọ scot free. Òun náà ní irú gbogbo wọn, Ọlọ́run ló mọ ọdún tó ti máa máa record bọ̀bọ̀ yẹn.
Ṣé ti rí wọ́n dé wọn o. Ta ló dé tí ò mute?
And this is not good. This is not good. Ẹni tó record ẹ̀, tó ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ àṣírí, tó ti sọ gbogbo ẹ̀, tó wá gbóhùn ẹ̀ lórí social media, most especially ẹni tó jẹ́ a legend, a big celebrity. Ó jẹ́ kí Saheed Òṣùpá jẹ́ kó gbé bọ̀bọ̀ yìí, kó sùn ẹ̀, kó gbé lọ sí court. Kó gbé lọ sí court.
Wọ́n yọ ń bẹ̀bẹ̀ fún ni.
Tí wọn bá ti irú nǹkan tó ti bàjẹ́ yìí ń kọ́. Nǹkan tó ti bàjẹ́ yìí ń kọ́, tí àmì Ọlọ́run yẹn tí ò bá ń ṣe ẹni tó ti trust Saheed tẹ́lẹ̀ tó ti jọ wà tipẹ́. Á kàn fọ́ gbogbo nǹkan mọ́ wọn lójú láàárín wọn. Kí ni nǹkan tó dé? Ṣe ní spirit of entitlement yẹn, ó gbọ́dọ̀ fún mi lówó ni, ṣèbí mò ń tẹ̀lé, ṣèbí fans ẹ̀ ní mí, ṣèbí àbúrò ẹ̀ ní mí, ṣèbí ẹ̀gbọ́n ẹ̀ ní mí. Ẹ kò níṣẹ́ ṣiṣẹ́, òun ló ń ṣe wàhálà, iṣẹ́ ló ń ṣe kó tó bá lágbára tó bá fún yín, kò bá ti promise ẹ ní 1 million tẹ́lẹ̀, tó bá dẹ̀ padà wá tó wá fún ẹ ní 100,000, wàá gbà pẹ̀lú àdúrà, wàá ṣàdúrà fún ni. Kò ń ṣe kó máa yẹ owó yẹn wò pé à kò dẹ̀ ń ṣe iye tẹ promise mi rè o, kó wá torí yẹn kó máa record ẹ̀, kó máa ṣe. Ó wá bọ́ sórí social media náà, tún wá ń dùn, ó dẹ̀ tún wá ń prove ẹ̀ wípé nǹkan tóun ṣe yẹn, òun wà justify. The justification of what you did that you are even claiming. Ìyẹn gangan ni àwọn èèyàn burú o, ẹ jẹ́ ká máa ṣọ́ra wa. Ọmọ wa, wọn tá máa máa bá sọ̀rọ̀ lórí fóònù. Ẹni tó bá máa bá mi sọ̀rọ̀, voice note ni máa send tí bá ti rí pé eléyìí mo ti send ẹni.
Voice note yẹn gan, wọn torí ẹ̀ làwọn èèyàn ṣe máa ń sáré delete, because tó bá tún send voice note náà, wọ́n tún keep ẹ̀ for years.
No, irú voice note tẹ́mi máa send ni wípé leave a voice note, send a voice note to me. Mi ò ní sọ̀rọ̀, mi ò ní báyọ̀ sọ̀rọ̀ lórí kinní débi tán máa lọ rí mú níta, tán máa sọ wípé àwọn wọn fẹ́ fi ṣe kinní fún yàn. Àwọn èèyàn burú gan.
Aunty, Aunty, who do you trust?
Àwọn ìyá èèyàn lè ṣe.
Nǹkan tó fẹ́ sọ nìyẹn. Okay, you speak with me, don't you? Kí n wá record o, ṣe bẹ́ẹ̀ ẹ ti trust èmi because I believe pé Àjọkẹ́ ò lè ṣe fún mi. Kí n wá ṣe irú ẹ̀. Ẹ mọ̀, it's because you have built trust over time with people. Àwọn èèyàn yẹn ni ò ń ṣèyàn gidi.
Àwọn olórí burúkú ẹ̀dá tó ń ba ayé èèyàn jẹ́, tó bá dẹ̀ tí dín pẹ̀lú wọn, orí wọn ò ní pé lóòótọ́.
Gbogbo ẹni tó bá record ẹ̀ without telling that ó lè sọ nǹkan tá a máa sọ ìbọn máa record ẹ̀ o. Mo máa record ẹ̀ o.
Wọ́n ní kí ọ̀nà máa sọ tí ò ní lè sọ síta, tẹ́lẹ̀mí tó ń tẹ́ tí kẹta ò gbọ́dọ̀ gbọ́, ká wà careful.
Ah, eléyìí ga o. Eléyìí ga o, kò àmẹ́ni tá a máa dúró de, àmẹ́ni tá a máa trust o. Eléyìí ga o. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé. Ta ló dé tí ò mute now? Àǹtí Fọláṣadé, ẹ̀ṣẹ̀ dé ni. Ẹ go on ma, ta ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́, orí ọ̀fẹ́, orí ayọ̀. Yes ma.
Yes ma, ẹ kalẹ́, àkó ètò.
Ẹ̀ṣẹ̀ dé ni. Fúnkì Jake ṣe fẹ́ sọ̀rọ̀? Ok, ẹ̀ṣẹ̀ ẹ yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Mi ò ṣe dé o.
Ok.
Mi ò ṣe dé o.
Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Mi ṣe dé o. Yeah. So, àní tẹ́nítìkà ní number one, àdúrà tí mo máa kọ́kọ́ gbà, àní tẹ́nítìkà. Then number two ni wípé èmi kàn rí àwọn point bíi méjì àbí mẹ́ta kan nínú àwọn tí number one, ó sọ wípé òun lọ bá Oríyọmí lẹ́yìn tí Oríyọmí bò ń bẹ Saheed Òṣùpá.
Grace
Tá bá notice wípé ní last year yẹn àbí late 2024, Oríyọmí stop láti máa lo orin Saheed Òṣùpá nínú Kọ́kọ́rọ́ Alátẹ.
Èmi ò ń wò ó.
Ṣé orin yẹn ló ń lò tẹ́lẹ̀ pé Kọ́kọ́rọ́ Alátẹ tòun tàtẹ́ ni. Oríyọmí kàn wá sórí program lọ́jọ́ yẹn, ló sọ pé a ní lo orin Saheed Òṣùpá mọ́. That was after when this guy went to Oríyọmí. Ta ló mọ nǹkan tí màá yẹn lọ sọ fún Oríyọmí nípa Saheed Òṣùpá, pé bóyá Oríyọmí àti bọ̀bọ́ yẹn àti Saheed ti sọ̀rọ̀ Oríyọmí? Who knows, bóyá ó ti lọ sọ nǹkan
Ó ti lọ bà á jẹ́.
Tó ti lọ bá Saheed yẹn lórí Oríyọmí, tó Oríyọmí fi stop orin yẹn. Ìgbà tó Oríyọmí stop orin yẹn gan, àwọn èèyàn bínú pé àwọn orin yẹn ló bá Kọ́kọ́rọ́ Alátẹ̀mú kíní kan kíní kan kíní kan. Bọ́ ṣe mọ̀ pé lówe lówe lóríyọmí máa ń sọ̀rọ̀ ẹ̀. Oríyọmí pa àwọn òwe wọn kan yìí pé òwe a lè máa lo orin kan lọ, èèyàn kan wọlé.
Mo ti jù wọ́n nù, mo ti jù wọ́n.
Orin kan lọ títí láì, like something like that, like that. Ṣé ti understand? Ìyẹn ní aspect.
Oyin Adé, sorry, ó ní bóyá ó ti lọ ń ba Oríyọmí jẹ́ ni. Ókè, Oyin Adé, mo rí, ẹ má bínú. Okay.
Oríyọmí lè wá promise ẹ̀ lóòótọ́, ó fi lè fi tì síwájú pé